A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Ààrẹ Bọ́lá Tinubu lórí ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà ti gba gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ní ìmọ̀ràn kí ó kúrò lórí ìkárísọ àìfúnni ní àǹfààní àti gba ipò mínísítà, kí ó tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ̀, kí ó yéé ṣe bí ọmọdé. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán Channels lónìí ní Ọ̀nànúgà ti ní ó jọ bí ìgbà tí egbò ara El-Rufai kò tíì sàn lórí bí kò ṣe rí ipò mínísítà gbà lẹ́yìn tí wọ́n fà á kalẹ̀ fún ìṣèjọba Tinubu. Ó ní gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, òun káàánú fún gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna, ó dùn ún gidigidi nítorí wọn kò yọ̀ǹda ipò mínísítà fún un, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí ti pẹ́ láti inú oṣù kẹjọ ọdún 2023, ó yẹ kí El-Rufai ti tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ̀. Ìgbà wo ni ó fẹ́ kárísọ dà, kí ó yéé ṣe bí ọmọdé tí wọ́n gba búrẹ́dì ní ọwọ́ọ rẹ̀. El-Rufai wà lára àwọn tí wọ́n kọ́kọ́ fà kalẹ̀ sí ipò mínísítà lábẹ́ ìṣèjọba Tinubu kí wọ́n tó wá yọ orúkọ rẹ̀ kúrò lẹ́yìn tí ilé ìgbìmọ̀ kọ̀ láti bu ọwọ́ lu orúkọ rẹ̀ pẹ̀lú àwáwí lórí ààbò (security concern). Láti ìgbà náà ni El-Rufai ti rìn jìnnà sí ìṣèjọba títí di àìpẹ́ yìí tí ó fi sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ láàárín ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Nígbà tí ó ń sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ipò mínísítà níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise lánàá ní El-Rufai ti ní kì í ṣe ilé ìgbìmọ̀ ni ó yọ òun, Tinubu gangan ni ó kọ̀ láti fi òun sípò. Mínísítà àná fún ìjọba àpapọ̀ ní ààrẹ yí ìpinnu rẹ̀ padà lẹ́yìn tí ó ti sọ gbangba wípé kí òun máa rìn jìnnà lẹ́yìn tí òun fi ipò sílẹ̀. El-Rufai ṣàlàyé wípé òun kì í ṣe olóṣèlú tó ń lépa owó, àgbá òun ti lómi nínú kí òjò tó rọ̀. Lẹ́yìn ọdún 8 ìṣèjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna, òun ti pinnu àti lọ sinmi nítorí òun náà ní ètò fún ìgbésí ayé ara rẹ̀ kí Tinubu tó rọ̀ ọ́ kí ó wá darapọ̀ mọ́ ìṣèjọba rẹ̀. Láàárín ẹ̀ ní Tinubu yí ìpinnu rẹ̀ padà, ó ní kí wọ́n má gba ìtàn tí àwọn kan ń sọ wípé ilé ìgbìmọ̀ ni ó kọ ìyànsípò rẹ̀, kò ní nǹkan ṣe pẹ̀lú èyí, Tinubu fúnra rẹ̀ ni ó yí ìpinnu rẹ̀ padà lórí ìdí tí òun kò mọ̀ nípa rẹ̀. El-Rufai ní láti ìgbà náà ni òun kò ti sọ ohunkóhun lé ọ̀rọ̀ náà lórí tàbí gbà láti bá akọ̀ròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n jọ ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC, òun ní ẹ̀tọ́ láti sọ sí ohun tí ó ń ṣẹlẹ̀ láàárín ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ lórí àǹfààní tí ó wà nínú lílo ọkọ̀ tí wọ́n ti pààrọ̀ ẹ́ńjìnnì rẹ̀ sí afẹ́fẹ́ gáàsì CNG yàtọ̀ sí èyí tí ó ń lo bẹtiró. Àwọn olùgbé kan ní ìlú Àbújá tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá ṣàlàyé wípé ó kéré tán ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 36 náírà (36,000 naira) ni àwọn ń fi pamọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ láti ìgbà tí àwọn ti ṣe àyípadà ẹ́ńjìnnì ọkọ̀ sí CNG. Bí a kò bá gbàgbé wípé nínú oṣù kẹjọ ọdún 2023 ni Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìdásílẹ̀ Presidential Compressed Natural Gas Initiative (PCNGi) bí wọ́n ti ní àfojúsùn fún ọkọ̀ 11,500 tí ó lè lo afẹ́fẹ́ gáàsì àti 55,000 àwọn tí wọ́n fi ṣe àyípadà ọkọ̀ sí ti afẹ́fẹ́ gáàsì (conversion kits) fún àwọn ọkọ̀ tí wọ́n lè lo bẹtiró tẹ́lẹ̀. Oṣù kọkànlá ọdún 2024 ni adarí àti aláṣẹ PCNGi Michael Olúwàgbèmí ní ó lé ní 100,000 ọkọ̀ tí àwọn ti ṣe àyípadà rẹ̀ sí ti afẹ́fẹ́ gáàsì tí àwọn sì ti rí tó 200 mílíọ̀nù dọ́là owó ìdókòwò. Gẹ́gẹ́ bí àlàyé Olúwàgbèmí, pẹ̀lú ìrànlọ́wọ́ ìjọba ní àti ṣe àyípadà ọkọ̀ sí CNG yóò fi ná wọn láàárín ₦300,000 sí ₦600,000, ṣùgbọ́n láìsí ìrànlọ́wọ́ ìjọba yóò ná wọn tó mílíọ̀nù 1 náírà.
Ọjọ́ díẹ̀ sẹ́yìn ní NIPCO Gas Limited ṣe ìkéde àyípadà 15,000 ọkọ̀ sí CNG. Lára àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sọ̀rọ̀ lórí àǹfààní àyípadà ọkọ̀ ní Chinonso Akatobi Michael tí í ṣe òṣìṣẹ́ ìjọba tí ó fi ìlú Àbújá ṣe ibùgbé. Ó ní ó kéré tán ẹgbẹ̀rún 36 náírà ₦36,000 lòún fi pamọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ láti ìgbà tí ó ti ṣe àyípadà ọkọ̀. Akatobi Michael ní síwájú àkókò yìí lòun ń ná ẹgbẹ̀rún lọ́nà 40 náírà ₦40,000 lórí epo bẹtiró lọ́sẹ̀, ṣùgbọ́n ní báyìí ẹgbẹ̀rún 4 péré ₦4,000 lòún ń ná lọ́sẹ̀. Ìṣòro kan tí ó wà níbẹ̀ ni àti tètè ríbi fíìlì gáàsì nítorí ìwọ̀nba ní CNG fuel station tí ó wà ní Àbújá. Kúnlé Adébáyọ̀, awakọ̀ọ kabúkabú ní ìlú Àbújá náà ṣàlàyé wípé ẹgbẹ̀rún 5 náírà ₦5,000 ni òun ń ná lọ́sẹ̀ yàtọ̀ sí ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ₦50,000 tí òun ń ná tẹ́lẹ̀ lórí epo bẹtiró. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ẹjọ́ Májísíréètì tó fìkàlẹ̀ sí Sábó, Yábà, ìpínlẹ̀ Èkó ti yọ̀ǹda ìlúmọ̀ọ́ká olórin Abdulazeez Fashola tí gbogbo ènìyàn mọ̀ sí Naira Marley kí ó máa lọ ní ayọ̀ àti àlàáfíà lórí ẹ̀sùn ikú olóògbé olórin Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad. Ilé-iṣẹ́ ìròyìn Channels jábọ̀ wípé adájọ́ Májísíréètì Ejiro Kubenje tí ó ka ẹ̀sùn yìí ni ó fìdí ẹ̀ múlẹ̀ àbá lórí ìmọ̀ òfin láti ọ̀dọ̀ adarí ìgbẹ́jọ́ ní ìpínlẹ̀ Èkó DPP bí ó ti ní Naira Marley kò lẹ́jọ́ jẹ́. Lára àwọn tí wọ́n jọ yọ̀ǹda ní music promoter Samson Balogun aka Sam Larry, Owódùnní Ibrahim aka Primeboy àti alámòójútó iṣẹ́ Mohbad àtijọ́ Opere Babátúndé. Ṣùgbọ́n DPP ní àwọn yóò ṣe ẹjọ́ pẹ̀lú Nurse Muyiwa tí a mọ̀ sí Auxiliary Nurse. Fèyíṣayọ̀ Ògèdèngbé tí ó ṣètọ́júu Mohbad àti ọ̀kan lára àwọn ọ̀rẹ́ẹ Mohbad, Ayọ̀bámi Sadiq lórí ẹ̀sùn àìlákìyèsí àti àìbìkítà tí ó ṣe lòdì sí òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà Ini Edo ti ṣe ìkéde ikú bàbá rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní "alátìlẹ́yìn tó ga jùlọ àti ìfẹ́ àkọ́kọ́". Níbi àfihàn ẹ̀dùn ọkàn-an rẹ̀ ni ó ti ní títí láé ni olóògbé bàbá rẹ̀ yóò fi wà nínú ọkàn-an rẹ̀. Edo fìdí ẹ̀ múlẹ̀ wípé èrè ni ikú bàbá rẹ̀ jẹ́ fún ọ̀run bí ó ti ní kí bàbá rẹ̀ sùn re. Níbi èsì ọ̀rọ̀ comment section ni àwọn olólùfẹ́ẹ Edo ti fi ìbánikẹ́dùn wọn hàn bí wọ́n ti ń gbà á ládùúrà kí Ọlọ́run tẹ́ bàbá rẹ̀ sáfẹ́fẹ́ rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.